Ọmọ kan jábọ́.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ má àti ẹni sọ̀rọ̀, ẹ má máa pariwo.
Àdúrà la ní ìdìbò àyẹ̀wò woman yẹn.
Ó yá nà ọ̀gá yìí.
Ẹgbẹ́ yẹn gbé dà.
Just calm down. Let's calm down.
Inú gbọ́dọ̀ báyìí lọ wà.
Wọ́n wà nùgbó.
Ẹ gbọ́ báyìí, iṣẹ́ ní báyẹn.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ má àti ẹni sọ̀rọ̀, ẹ má máa pariwo.
Àdúrà la ní ìdìbò àyẹ̀wò woman yẹn.
Ó yá nà ọ̀gá yìí.
Ẹgbẹ́ yẹn gbé dà.
Just calm down. Let's calm down.
Inú gbọ́dọ̀ báyìí lọ wà.
Wọ́n wà nùgbó.
Ẹ gbọ́ báyìí, iṣẹ́ ní báyẹn.
Àwọn agbébọn tún jí èrò ọkọ̀ gbé, wọ́n kọ lu ilé ìjọsìn, wọ́n tún jí ọba àlàyé kan gbé pẹ̀lú àwọn mẹ́fà mi-ín ní ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Ogun. Bó ṣe ń wáyé lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló tún ti ń ṣẹlẹ̀ báyìí lẹ́kùn gúúsù ìwọ̀-oòrùn. Ojoojúmọ́ ìròyìn ìkọlù, ìjínigbé, ìpààyàn, gbígba owó ìtúsílẹ̀ lohun tá à ń jí rí. Inú fu àyà fu ní kálukú wà báyìí, àti rìnrìn-àjò dogun, àti jókòó nílé gan-an dẹtí, àti sùn dẹkẹ látàrí ìbẹ̀rù àti ìpayà ìkọlù àwọn ajínigbé. Nípìnlẹ̀ Ogun, àwọn ajínigbé wọ́n jí àwọn mẹ́fà kan gbé o, ìyẹn lágbègbè ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́de nílùú Ìjẹ̀bú-Òde. Ọkọ̀ àjàgbé-epo àti àwọn tó wà nínú ọkọ̀ náà tó fi mọ́ awakọ̀ làwọn jàǹdùkú agbébọn yìí palẹ̀ wọn mọ́, àtàwọn àtọkọ̀. Ọkọ̀ àjàgbé-epo tó gbé epo dísù yìí ló ń lọ sí ìlú Warri pẹ̀lú epo tó wà nínú ẹ̀ tí ó tó ẹgbẹ̀rún lọ́nà 55 lítà pẹ̀lú awakọ̀ àti àwọn tó wà nínú ẹ̀ làwọn jàǹdùkú agbébọn jí gbé lójú ọ̀nà Ìjẹ̀bú-Òde. Lẹ́yìn tí wọ́n jí wọn gbé pẹ̀lú ọkọ̀ epo yìí, wọ́n tún kó wọn wọnú igbó níbi tí wọ́n so wọ́n mọ́lẹ̀ mọ́ bíi ẹran.
Bóyá mò ń gbọ́ yín.
Wọ́n tú wa sí.
Time wo lẹ dé ibi Òkè Àkó yẹn?
4 la débẹ̀.
4 sharp àbí after 4 or to 4?
After 4 sir, irọ́, 4, after 4 tá a jí, tá a fẹ́ máa lọ la débẹ̀. Gbà tó rẹ̀ kọ́, gbà tí mọ́tò rẹ̀ kọ́ ti gas, gbà tí mọ́tò rẹ̀ kọ́ ti gas, à ń build ẹ̀ lọ́wọ́ láyé tí wọ́n fi mọ́tò tírélà kan wá, gbé tírélà kan dé bíi Dangote báyìí, àti ẹ̀rọ pé wá àwọn Dangote wọ́n fẹ́ pààkì wájú wa ní àmọ́ kankan tiwa káàtó mú bọ́ mọ́tò wa lọ. Bí wọ́n ṣe yọjú sí àwọn kí ló ṣe mọ́tò kí wọ́n ta ló ti alẹ́kọ̀ọ́ lọ́kọ̀ ti gáàsì ni. Bá a ṣe ṣe tá a ní ká start ọkọ̀, tá a start ọkọ̀ báyìí, tá a nípa start mọ́tò báyìí, bá a ṣe yọ̀ bọ́ sí àwọn kàdà jáde sí wa, wọ́n ti ń padà ná wa, wọ́n ti fi ń ná wa lọ́nà lọ́nà, wọ́n ti padà ná wa lọ́nà, wọ́n ti padà fọ́ ojú mi kan.
Ẹ ìgbà tó wá fàdà ná yín, kí wá ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Wọ́n sá gbé mọ́tò lọ, wọ́n sá gbé mọ́tò lọ, ìgbà gbé mọ́tò lọ, àbí mẹ́rin mẹ́rin àbí mẹ́sẹ̀ mẹ́rin àbí mẹ́rin àbí márùn sá mẹ́rin sá aládó tì wà níbẹ̀. Pàtó dìgbà bíi 11.
Níbo náà ti dúró tì yín?
Ní Òkè Àkó yẹn náà ní.
Ṣé ní títí àbí?
Nínú igbó tí wọ́n sọ àmọ́ náà ti dúró tì wá.
Àwọn á dúró tì yín di aago mélòó?
Di ayé aago 11 tí wọ́n tú wa lẹ̀ láìpẹ́ náà, wọ́n tú wa lẹ̀.
But before then kán bo ni mọ́tò wà?
Wọ́n ti gbé mọ́tò lọ, wọ́n ti gbọ́kọ̀ lọ.
Àwọn mélòó wá ló dúró tì yín?
Àwọn bíi mẹ́rin ló dúró tì wá.
Ẹ báwo lẹ ṣe wá túra yín?
Wọ́n tú ọmọ sẹ́ẹ̀ mi lẹ̀ pé wọ́n á jẹ́ kó yẹ pé tí àwọn káwọn pa òun, wọ́n gbébọn tì pé táwọn káwọn pa òun, pé táwọn bá ti lè lọ láàrin bíi 30 minutes ní kó tó tú èmi lẹ̀. Bọ́ sí wá bọ́ sí tì, àwa gbọ́ ariwo àti ẹ̀rù pé Ọlọ́run ti bá wa mú wọn ni tó yá ẹsẹ̀ ọwọ́ pálábá wọn ṣe bí ṣégi lórí sàṣàyè tú mi sílẹ̀, tó tú mi sílẹ̀ tàbá jáde lárí típà tó gbé adé ibà yẹn. Òwò ní kẹ́ẹ̀dì mo bá dé ibà, asọ̀run ẹ̀ náà fèmí, asọ̀run tiẹ̀ náà fún agbátọ̀run wọn ti yá dànù, gbogbo ètò wọn ti yá dànù.
Ilẹ̀ yìí náà ti fọ́ ojú mi kọ́ mi sọ̀rọ̀.
Níbo lẹ ń gbé ọjà lọ?
Ilé mo ń lọ, ilé mo ń lọ, kí ló kọ́ ibà? Wọ́rí mo ń lọ.
Wọrí.
Wọ́rí ni mo ń lọ. Wọ́rí mo ń lọ.
Kí dẹ̀ lẹ gbé? Kí lẹ gbé?
Dísù mo gbé.
Dísù.
Dísù ni.
Ṣẹ̀dẹ̀ tí máa ń lòdì bíbá tẹ́lẹ̀?
Ah, mo máa ń lòdì Dangote dáadáa. Torí ó dọ̀bù Ìjẹ̀bú Òde ló jẹ́ gba bí.
Ìgbà wo ni ẹ lọ lòdì mẹ́rin sà?
Ṣé níbi Èkó mo ti lòdù.
Ah.
Torí ó dọ̀bù Ìjẹ̀bú Òde lèmi gba bí.
Èkó lẹ ti lòdù.
Èkó mo ti lòdù.
Ẹ wá gba bíbá.
Wọ́n á gba torí ó dọ̀bù Ìjẹ̀bú Òde.
Ah.
Wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa lòdù bí ìwé ṣẹ̀ṣẹ̀ máa lòdù Dangote ń bì tí ó dẹ̀ sódò tí ó sì kankan.
Dẹ́pọ̀ wo lẹ ti lòdù lẹ́kọ̀ọ́?
Mo sọ mo ti lòdù.
Ẹ kí wáyé tẹ wá gba ọ̀nà bíbá yìí.
Ẹ ọmọ pé wọ́n máa ọ̀dọ̀ tó máa lọ lọ́dọ̀ yẹn náà, ilẹ̀ mọ́ kó ilẹ̀ mọ́ ní ó ti ní wọ́n ilẹ̀ mọ́ ilẹ̀ mọ́ kí tó fi mí lẹ̀ kó tó fi tó kó bẹ̀.
Ẹ ṣe wá kú dúró kẹ gbà kílẹ̀ mọ́ kẹ tó gba bẹ̀ yẹn.
Pé kí ni mo kí mo rẹ̀ sùn tó gèètì, mo sùn tó gèètì nìkan bí mo ti dé tó gèètì nìkan bí aago 11, mo dẹ̀ sùn.
Ìdá mo ti gbọ́ yín sà.
Mo dẹ̀ sùn tó gèètì, mo sùn tó gèètì.
Lábúlé Oyèbọ́lá lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé nípìnlẹ̀ Ògùn làwọn jàǹdùkú agbébọn tún ti palẹ̀ àwọn èèyàn mẹ́fà mọ́. Àwọn ọkùnrin mẹ́fẹ̀ẹ̀fà náà tí wọ́n jẹ́ alágbàtà fún iléeṣẹ́ kan tó ń talé tó ń talẹ̀ tó kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n jí gbé lọ́jọ́ Etí, ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2025, lákòókò tí wọ́n lọ sórí ilẹ̀ kan láti lọ́ọ́ yẹ ilẹ̀ náà wò ní abúlé Oyèbọ́lá níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé nípìnlẹ̀ Ògùn. Kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Ògùn CP Láre Ògúnlọ́wọ̀ tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn jẹ́ kó di mímọ̀ pé ẹnìkan tó ń gbé ní abúlé ọ̀hún ló fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí pé àwọn alágbàtà mẹ́fà láti iléeṣẹ́ tó ń talé-talẹ̀ kan ní àwọn jàǹdùkú agbébọn ti palẹ̀ wọn mọ́ lákòókò tí wọ́n lọ́ọ́ wo ilẹ̀ kan tó wà ní abúlé Oyèbọ́lá lọ́jọ́ Etí. Bó tilẹ̀ jẹ́ wípé ṣáájú ní awuyewuye ìròyìn kan ti ń gbé káàkiri lórí wípé àwọn Fúlàní tí wọ́n pọ̀ bíi bàbá ìṣùà ya wọnú ìlú Abẹ́òkúta. Àmọ́ gẹ́gẹ́ bí ohun tí ọ̀kan lára àwọn gbajúgbajà akọ̀ròyìn nípìnlẹ̀ Ògùn fi lédè, ó jẹ́ kó di mímọ̀ wípé látàrí bí wọ́n ṣe fi olórí àwọn Fúlàní ọ̀hún jẹ oyè kan nílùú Abẹ́òkúta ló fà á tí àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ẹ̀yà Fúlàní ṣe wá síbi ìnáwó náà tí wọ́n sì wọ̀ sí ilé ìtura kan lágbègbè Olómore. Kì í ṣe wípé wọ́n kóra jọ pọ̀ láti ṣe iṣẹ́ ibi tàbí ṣe ìjàm̀bá fún agbègbè náà. Ohun tó ṣẹlẹ̀ ni wípé àwọn èèyàn kan ló ṣàdédé kẹ́ẹ́fín àwọn ẹ̀yà Fúlàní tí wọ́n pọ̀ lágbègbè Olómore níbi ilé ìtura kan tí wọ́n pè ní Dicord. Èyí ló fà á tí àwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí máa ké gbàjarè síta látàrí ipò tí ètò ààbò wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti láwọn ilẹ̀ káàárọ̀-oòjíire. Àmọ́ nínú ìwádìí tí Taiwo Ṣọ́láńkẹ́ tó jẹ́ ọ̀kan lára àwọn akọ̀ròyìn nípìnlẹ̀ Ògùn, ìyẹn nílùú Abẹ́òkúta, tó ṣe tó sì fi àtẹ̀jáde náà sójú òpó rẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé ọ̀kan lára àwọn olórí Fúlàní náà ni wọ́n fi jẹ oyè pàtàkì láàrin ìlú, léyìí tó fà á tí àwọn akẹgbẹ́ rẹ̀ fi kóra jọ pọ̀ láti wáá bá a dáwọ̀ọ́ ìdùnnú. Àmọ́ èyí tó wáyé níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé yìí ti fa ìbẹ̀rù sọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn látàrí bí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ṣe ń gògò sí i káàkiri àwọn ìpínlẹ̀ àti bí kò ṣe sí oorun àsùnforílóṣùká mọ́ táwọn èèyàn sì ń gbé nínú ìbẹ̀rùbojo. Èyí wáyé lẹ́yìn tí ìròyìn míín tún gbé pé wọ́n ti jí ọba àlàyé kan gbé ní ìpínlẹ̀ Kwara. Ohun tó burú jáì ní ìkọlù tó ń wáyé léraléra látọwọ́ àwọn agbébọn nípínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kogi àti àwọn ìpínlẹ̀ míín nílẹ̀ káàárọ̀-oòjíire. Kábíyèsí Ọ̀jìbàrà ti ìlú Báyáńgá níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara ní àwọn jàǹdùkú ikọ̀ Boko Haram ti jí gbé. ₦150 million lówó tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí kábíyèsí náà kó tóó di pé yóò gba ìtúsílẹ̀. Kábíyèsí Ọba Alhaji Kamilu Salami ni wọ́n jí gbé ní oko rẹ̀ ní òwúrọ̀ kùtù ọjọ́ Àbámẹ́ta. Àwọn ọkùnrin tí wọ́n di ìhámọ́ra nǹkan ìjà ogun ni wọ́n ṣàdédé ya wọnú oko tí kábíyèsí náà wà lówùúrọ̀ kùtù ọjọ́ Àbámẹ́ta pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́, tí wọ́n sì palẹ̀ kábíyèsí náà mọ́ lọ sí inú igbó kìjikìji kan.
Kó tóó di wípé ní òwúrọ̀ kùtù ọjọ́ Àìkú ní àwọn jàǹdùkú ọ̀hún pé àwọn mọ̀lẹ́bí kábíyèsí lórí aago, tí wọ́n sì ń béèrè fún owó ìtúsílẹ̀ oní ₦150 million lọ́wọ́ mọ̀lẹ́bí kábíyèsí àti àwọn aráàlú kó tóó di wípé wọ́n tú kábíyèsí náà sílẹ̀. Nígbà tí kábíyèsí náà ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lákòókò tó pè lórí aago, ó jẹ́ kó di mímọ̀ wípé inú igbó kìjikìji kan ni àwọn ajínigbé náà gbé òun wọ̀, tí àwọn sì rin ìrìn tó tó wákàtí 5 gbáko láì sinmi. Kábíyèsí náà sọ wípé kódà àwọn èèyàn láti àwọn abúlé tó múlé gbé abúlé òun náà wà ní àkàtà àwọn ajínigbé níbi tí wọ́n jọ kó gbogbo àwọn pọ̀ sí. Ó ní lákòókò tí wọ́n gbé òun dé ibi tí àwọn tó kù náà wà lòun rí i pé èrò pọ̀ gidi tí wọ́n jí gbé láti àwọn abúlé míì. Ní báyìí, mílíọ̀nù lọ́nà 150 náírà ni wọ́n ń béèrè fún báyìí kó tóó di pé wọ́n tú kábíyèsí náà sílẹ̀. Ìròyìn míì tó tún tẹ̀ wá lọ́wọ́ láti ìpínlẹ̀ Kogi ti jẹ́ kó di mímọ̀ pé àwọn jàǹdùkú agbébọn tún ya wọ ilé ìjọsìn kan nípínlẹ̀ Kogi níbi tí wọ́n tún ti jí pásítọ̀ àti ìyàwó rẹ̀ pẹ̀lú àwọn èèyàn míì tí wọ́n jẹ́ ọmọ ìjọ gbé lọ. Ilé ìjọsìn ọ̀hún la gbọ́ pé ó wà láwùjọ Èjìbà níjọba ìbílẹ̀ Gúúsù Yàgbà. Òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kogi kan ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn. Ohun tá a gbọ́ ni wípé ṣàdédé làwọn jàǹdùkú agbébọn ọ̀hún ya wọ ṣọ́ọ̀ṣì C&S kan, ìyẹn ìjọ Kérúbù àti Séráfù, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn léraléra. Ìròyìn náà sọ pé báyìí làwọn olùjọ́sìn ṣe bẹ̀rẹ̀ sí ní sá àsálà fún ẹ̀mí wọn. Ẹ̀wẹ̀, agbẹnusọ ìjọba ìpínlẹ̀ Kogi Kingsley Fanwo sọ wípé ìjọba ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò àtàwọn fìjìláńtẹ́ láti dóòlà àwọn táwọn agbébọn náà jí gbé lọ nílé ìjọsìn Kérúbù àti Séráfù tó wà ní Èjìbà lákòókò tí wọ́n wà lẹ́nu ìsìn. Ìṣẹ̀lẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn onírúurú ìṣẹ̀lẹ̀ ìjínigbé bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ láwọn ilé ẹ̀kọ́ àti ilé ìjọsìn nípìnlẹ̀ Kebbi, Niger àti Kwara. Ṣe mọ̀ pé láìpẹ́ yìí làwọn jàǹdùkú agbébọn jí akẹ́kọ̀ọ́ tí wọ́n tó 300 300 nílé ẹ̀kọ́ ìjọ Catholic, ìyẹn ìjọ Àgùdà kan tó wà nípìnlẹ̀ Niger gbé lọ. Bákan náà làwọn jàǹdùkú agbébọn tún jí àwọn akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ oní ilé ìgbé, ìyẹn hostel kan lọ nípìnlẹ̀ Kebbi. Lásìkò kan náà ni wọ́n tún jí àwọn olùjọ́sìn lọ nínú ìjọ Christ Apostolic Church CAC kan nílùú Eruku nípínlẹ̀ Kwara níbi tí wọ́n ti ṣekú pa àwọn èèyàn. Ìṣẹ̀lẹ̀ tí Kogi yìí kì í ṣe àkọ́ṣẹlẹ̀ irú ẹ̀ tó ń wáyé. Báyìí, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ lọ́wọ́ ara wọn lórí ọ̀rọ̀ ètò ààbò ní agbègbè wọn. Wọ́n ní ó ti tó àkókò tí kálukú náà tó máa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ agbègbè ẹ̀. Láìpẹ́ yìí ní fọ́nrán kan jáde lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ níbi tí àwọn ọmọ ẹgbẹ́ OPC ti wọnú igbó kan lọ nílùú Ìjẹ̀bú-Òde lẹ́yìn tí wọ́n gbọ́ pé àwọn Fúlàní wọ́n ti tẹ̀dó faraṣoko sínú igbó náà tí wọ́n sì fi wọn jáde bí òkété. Láìpẹ́ yìí náà bákan náà ní ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta ni wọ́n rọ́wọ́ tó àwọn Fúlàní tí wọ́n fi ara ṣoko pamọ́ sínú oko kan lágbègbè náà tẹ́nikẹ́ni ò sì mọ iṣẹ́ tí wọ́n ń ṣe. Níbi tọ́rọ̀ ètò ààbò dé báyìí, ó ti kan jẹ́jẹ́ mi mo jókòó, kálukú ti di ọdẹ ara rẹ̀ nítorí bí èèyàn bá rìn báyìí, ó ti di kí kálukú wà lójúfò. Àwọn arìnrìn-àjò ò lè rìnrìn-àjò pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, àwọn tó wà nílé ò lè sun oorun àsùnforílóṣùká. Iná ti jó dórí kókó, ìgbésẹ̀ lohun tó kàn. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀.
Dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì. MC Man bàbá mo